Kẹrin kéṣe Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú.
Adamallahu ayata ṣe.
Ayé ń dùn sí ni àbáyé ń bàjẹ́ sí?
Allah.
Bí yọ̀bá bẹ́ran bá bàjẹ́, wọn á fi yọ̀ tún ṣe. Bírú bá bàjẹ́, wọn á fi yọ̀ tún ṣe. Táwọn olórí ẹlẹ́sìn bá sọ ẹ̀sìn di apẹ ìkà, tí wọ́n sọ ẹ̀sìn di kọ́bọ̀dù kà, kí ló kù tá a fi táwọn kan ṣe?
Allah.
Ọmọ ìyá mi, téèyàn bá wòye sí apá kan àwọn ẹlẹ́sìn láyé òde òní, èèyàn á ní kí lòun wá ń di ẹ̀sìn. Mo ti ṣe wáàsí kan tipẹ́tipẹ́, mo ní tí àwọn olórí ẹlẹ́sìn ò bá change, ayé ń lọ síbi tí majority ọ̀dọ́ tí ń bọ̀, tí wọ́n á fi máa sọ yí pé religion is scam, religion na scam, religion na scam. Wọ́n ò máa lọ síbi atheism. Yóò wá jẹ́ ìbínú Ọlọ́run fún gbogbo àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n mislead àwọn èèyàn pẹ̀lú ìwà ìkà táwọn èèyàn fi wá ń dump ẹ̀sìn. Ọmọ ìyá mi, àlérọ́ lọ́hùn, Ọlọ́run ò ṣeé rí. Anábì wa Muhammad gan ò fojú rí Ọlọ́run. Lọ́jọ́ tó lọ sí òkè sánmọ̀, ìmọ́lẹ̀ lànàbì rí. Ra'aytu rabbi bi'ayni qalbi.
Wa qultu la shaka anta.
Ó ní mo rí ìmọ́lẹ̀.
Ra'aytu Bi'ayni qalbi.
Ra'aytu rabbi. Ojú ọkàn ni mo fi mọ̀ pọ́lọ́hun ní ìmọ́lẹ̀ tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tí mò ń wò yìí. Mo rí Ọlọ́run, àmọ́ ìmọ́lẹ̀ ni mo rí.
Bi'ayni qalbi.
Akulitu la ṣáka àǹtà.
Anta.
Ọkàn ni mo fi gbé pé kò síyèméjì, ọba tó dáyé àtọ̀run ìmọ́lẹ̀ tí mo wò yìí. Ìyẹn nìkan wá kọ́. Musa lòun fẹ́ rí Ọlọ́run, ọ̀dàkú kan yìí ni. Kò sẹ́ni ọ̀rọ̀ Ọlọ́run rí láyé. Àwọn méjì inú àwọn ànábì Ọlọ́run tí wọ́n súnmọ́ rírí Ọlọ́run, òun ni ànábì wa Muhammad àti ànábì wa Musa. Lẹ́yìn àwọn méjèèjì, kò sí ẹni tó súnmọ́ rírí Ọlọ́run tó àwọn méjèèjì.
Allah.
Ẹni tó lóun rí ìmọ́lẹ̀ lórí, ẹni tó gbìyànjú àti rí tó dákú, òun ò tiẹ̀ rí nǹkan kan.
Allah.
Àárí Ọlọ́run rí, Ọlọ́run ò ṣeé fojú rí. Àdá ẹ̀sìn mọ̀, ara èèyàn àfáà lẹ́tì láti máa dá ẹ̀sìn mọ̀. Ọ̀pọ̀ àfáà ní ẹ believe pé ní tó wà nínú Quran, Quran ní ọmọ túmọ̀ rẹ̀ fáwọn èèyàn. Ọlọ́run sọ nínú Quran ní báyìí, hey, bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ gbà nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe yípo. Ọlọ́run sọ nínú Bíbélì báyìí, bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn Christianity, bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ Olúwa yóò máa jẹ́ òdodo ní títí ayé. Bó o ṣe kà tó dùn tó yẹn, kò nítumọ̀ létí. Ìwà tó o bá hù lọ́mọ Ádámù á fi gba òdodo tí ń bẹ́nu Bíbélì gbọ́. Ìwà tó o bá hù ni wọ́n á fi gbà pé lódodo tí ń bẹ́nu Kùránì òdodo ni. Àárí Ọlọ́run rí, kò sẹ́ni ọ̀rọ̀ Ọlọ́run rí. Ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ̀yin là ń rí, ẹ̀yin náà lẹ wá báyé jẹ́. Ṣàgáltà nàfúsàkà fímọ́ lásìtà tùdírí kù.
Takunu lillahi madha
Ìnà tẹ́lẹ̀kọ́ takulu lillahi madha ìnà tẹ́lẹ̀kọ́. Ọlọ́nìrí ànábì wa ma arsalinaka illa rahmatan lil alamin.
وما أرسلناك إلا رحمة
Lil alamin.
وما أرسلناك
Illa rahmatan lil alamin. Ọlọ́run rí ànábì, mi ò fi kàrẹ́ ìkàkọ́ ni mo ní kó lọ ṣe láyé. Ma arsalinaka. We didn't send you, O prophet. We dey set honor to be a link of mercy. Ìrí ànábì, kò sí ń tá a fi rán ẹ sí gbogbo ayé ju kó o lè lọ jẹ́ okùnfà àánú lọ. Just to be a link of mercy. Ìwọ náà máa link wọn máa nu Ọlọ́run. Ànábì lọ ayé lọ ṣàánú gbogbo ayé. Irregardless of their religious affiliation. Ó jẹ́ Mùsùlùmí ni ànábì, tó bá rí Mùsùlùmí, ṣàánú Mùsùlùmí. Tó bá rí lẹ́sìn Christianity, èèyàn bíi rẹ ni, ṣàánú ẹ̀. Bọ́ ọ bá rí ọ̀sẹ̀ bọ, èèyàn bíi rẹ ni, ṣàánú ẹ̀. Ìyẹn yàtọ̀ sí ẹ̀sìn. Àwọn àánú tán, ànábì ṣàánú àìmọye Christian, ànábì ṣàánú àìmọye ọ̀sẹ̀ bọ̀. Ànábì fi ìwà pé àwọn èèyàn sínú ẹ̀sìn fẹ́ẹ̀ pọ̀ ju ntọ́ka jáde nù Qur'an lọ. Torí ọ̀pọ̀ ẹni ó bá fẹ́ràn ànábì, ẹni ó gba Islam ni ó fẹ́ gbọ́n tí ń bẹ́nu Qur'an. Ìwà ànábì lànábì fi pé majority. Àwọn ọ̀tá ànábì gan tó jẹ́ die hard enemy.
Láwọn tí wọ́n lé gbogbo mùsùlùmí jáde nílùú Mọ́kà, tí wọ́n ń fi ẹṣin fà wọ́n ya láàyè, tí wọ́n so, tí wọ́n jólé ẹlòmíì ná, wọ́n ń talé bàbá ẹlòmíì lójú ẹ̀. Nígbà nẹ́bí ó pè wọ́n padà, ìwà ló fi pè wọ́n.
Allah.
Ìwà àánú, ìwà àkà. Lọ́jọ́ tágbára dọ́wọ́ ànábì ní amọ̀lì fásitì, tó yẹ kí ànábì lo agbára pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣèkà fún wa, agbára wa dé wa yìí, ẹ̀ka àdánwò, ẹ̀ka nǹkan. Ẹni ànábì gbé àsíá lé lọ́wọ́, Saad, ó pàdé àwọn tí wọ́n jẹ́ olórí àwọn kèfèrí. Ó sọ fún ẹ pé aliyahum yawmal mal'ama, ọjọ́ òní, ọjọ́ tẹ́jẹ̀ yẹn ọ̀tá ànábì ọmọ ta tí ọmọ ṣe bàlà bàlà lọ́jọ́ òní. Wọ́n wá pàdé ànábì. Ànábì ní kadhaba Saad, aliyahum yawmal marhama. Òní táwọn wá sí agbára yìí, ọjọ́ tá a ṣàánú gbogbo ọ̀tá wa ni. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ànábì tó pàtàkì nínú ìlú, tí wọ́n jẹ́ ọba, tí wọ́n jẹ́ baálẹ̀, ànábì wa ń sọ fún wọn láì jẹ́ pé wọ́n ti gbẹ̀sìn. Ànábì wa ń sọ fún wọn pé èyíkéyìí ọ̀tá mi tó bá sá lọ lé Abú lágbájá báyìí, ó dẹni tá a foríjìn, àní fọwọ́ kàn. Ànábì tó họ́ náà wọn tó ń ti pé wọn ò gbà fún.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin àfáàyè, ibo lẹ ti rí wá ìkà tẹ́ ẹ̀ láàánú lójú? Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ ẹ̀sìn àánú dẹ̀sìn ká? Ẹni tó bá tó wá ń gbé jáde pé ìwà tẹ́ ń wù yìí, tí bá tó wá explain ẹ̀, tí ń daṣọ àṣírí bo ẹ̀sìn, ẹ̀ tún máa wá àtàkà àwùrùmọ̀ rẹ̀, ẹ wá sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀, ẹ sọ dẹni tẹ́ mọ̀ blog, ẹ sọ dẹni tẹ́ believe pé lè yẹ̀yẹ́ rẹ̀. Ẹ̀yin àfáà, Ọlọ́run ó bi yín léèrè. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum.
عليكم بالمؤمنين
Ra'ufun rahim. Ọlọ́lá nẹ́bì tẹ́ wí yẹn, ànábì ó jẹ́ aláàánú fún gbogbo ayé.
لقد
Ó wá jẹ́ special àánú lil mu'minina ra'ufur rahim fún gbogbo ẹni tó gbọ́ lọ́n gbọ́. Ànábì ó máa jẹ́ aláàánú tó tún special fáwọn yàtọ̀ fún gbogbo ayé. Lil mu'minina ra'ufur. Ọmọ ìyá mi, ibo la bẹ́sìn dé tá a fi wá ṣẹ̀sìn di tí ò ṣeé wò mọ́? Ẹ̀sìn wá dẹ̀sìn kà. Mo fi ọba tó ní mi búra, níbi even 10 years ago, bí ọdún 10 sẹ́yìn, 20 ọdún, 30 ọdún, 50 ọdún, tẹ́ ẹ bá ń gbọ́ wá sí báyìí, ẹ farabalẹ̀ gbọ́ wá sí tí ó máa wọ̀ yín lára, torí ẹ̀ ní rí èébú, ẹ̀ ní rí èpè, ẹ̀ ní rí ìtara ẹ̀sìn tó fẹ́ẹ̀ ju tànàbì gan lọ. Ẹ̀yin ti gbẹ́sìn rùjọ́ lọ́n tó lẹ̀sìn gan lọ. Kí ló le tó báyìí? Ẹ̀yin àtọ́lọ́run lẹ́jọ́ àbí ẹni tí ọ̀wọ́ náà tí ó wà jẹ́ náà. Ta ló sọ fún yín báyìí gan wà jẹ́ náà tẹ wá ń da ayé eru, tẹ ń já gbogbo ẹ̀ kélekèle?
تكون لله ماذا تلقاه، تكون لله ماذا
Iná tẹ̀lé.
تلقاه.
Anábì kì í ṣe aláàánú fẹ́yàn nìkan.
Sallallahu alayhi wa sallam.
Hataliba aim, gbogbo ẹranko tí ń bẹ nínú igbó, ànábì tó jẹ́ aláàánú fún wọn. Alánàbì ní tẹ́ ẹ bá fẹ́ dúnbú ẹran tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ tún ṣàánú ẹranko tẹ́ ẹ fẹ́ dúnbú yẹn. Ànábì sọ̀tàn kan fún wa.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin kan ló ń gbẹ́ngbẹ́, ó wá dààmú, kò tètè rómi mu, ló wá rí kànga kan. Kò mú dòrò tí a fi fa omi dání, kò sí fami lọ́wọ́ ẹ̀. Arákùnrin wa kó sínú kànga, ó lo àwọn àwò tí máa ń bẹ lára ògiri, ó fọwọ́ mókè, ó fọwọ́ mélè, ó fi dé ibi tí omi wà nínú kànga. Ó wá fọwọ́ kan mú ara ògiri, ó fọwọ́ kan bu omi tó fi wá mumi tó yó. Ìgbà tó wá mumi tó yó tán, ó wá padà sókè. Ó dókè, ló wá rí ajá. Ajá tí wọ́n rí tó ní ẹ pádànù, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí. Ajá yẹn lòun wá rí, ló wá rí tí ajá yẹn ya ahọ́n dínú, òǹgbẹ́ngbẹ́, òun náà wà tẹ́sítì gẹ́gẹ́ bí ènìyàn ṣe ń gbẹ̀ngbẹ́. Ló wá ronú pé ha, irú àdánwò tọkàn ń kọjá ló mọ̀ kan ajá yìí. Ànábì ló wá sọ̀kalẹ̀ sínú kànga yẹn padà. Ó wá bọ́ ṣù tó wà lẹ́sẹ̀. Ìgbà tí ò rí nǹkan tí ó fi bu omi, bàtà ẹsẹ̀ ó bọ́, ó wá fi méjèèjì ó fi bu omi sínú ẹ̀. Ó wá mú méjèèjì, ó fọwọ́ kan gbé jáde, ó wá gbé sí ajá yẹn lẹ́nu. Ajá yẹn fi wá mumi, ó fi wá yó. Ànábì wa ní gàfárà Allahu lahu wa shakara Allahu lahu.
Sallallahu alayhi wa
Ọlọ́run wá foríjì nítorí ipò fún ajá lóhùn gbẹ, ó ṣàánú ajá. Ọlọ́run wá dúpẹ́ lọ́wọ́ arákùnrin náà pẹ̀lú oore tí ò lérò. Ọba mi tó wá foríjì. Wọ́n wá bí ànábì léèrè, wọ́n lànàbì, ṣé tá a bá ń ṣoore fún ẹranko, á tún máa gba ládàá ni? Ànábì ní bẹ́ẹ̀ ni, fi kulli dhatin kabidin rọtìbátìn, gbogbo tó bá ti lè mú ẹ̀dọ̀, tó lè mú ẹ̀dọ̀ tutù, liver, ẹ̀dọ̀, gbogbo tó ẹ bá lè fún ẹ̀dá, ènìyàn ni, ẹyẹ ni, ẹranko ni. Hey, ọmọ ìyá mi, mo wo Nàìjíríà lọ kánrin kése, ẹ̀sìn wà, kò sọ́nà.
Allah.
Mo dé ìlú òyìnbó, mo bá Ọlọ́run, kò sẹ́sìn. Mo dé apá kan lẹ Rọ́ṣíà, mo bá Ọlọ́run, àmọ́ wọn ò lẹ́sìn.
Allah.
Ọlọ́run wo ni wọ́n ní? Tí wọ́n bá rí ejò tó fẹ́ wọ́ kọjá lójú ọ̀nà, wọn ní yọkùn mọ̀ kán pa, kán sọ pé ọbẹ̀ dé. Wọ́n da gbogbo mọ́tò dúró lọ́tún àtòsí ni. Ejò tó bá àtáàkì wọn ló tọ́ sí pípa.
Allah.
Táwọn bá rí ẹranko, mo wà l'Amẹ́ríkà lọ́dún kan, mo ń jẹun nílé oúnjẹ, igbó kan sùúrù ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé oúnjẹ yẹn ni mo rí àwọn ọ̀kẹ́rẹ́ tí wọ́n tóbi, tí wọ́n tó ewúrẹ́. Àwọn sà ń ṣeré lọ ní tí wọn ò kíá. Mo wá ronú pé ha, Ọlọ́run sì dá àwọn ọ̀kẹ́rẹ́ yìí síbi tí wọ́n ti ní freedom. Ká ní Nàìjíríà ní ọbẹ̀ dé, gbogbo wọn wọn àkù kan ọ̀kọ̀ọ̀kan lápá gbogbo ẹ̀ tán. Kò sáànú nílẹ̀ Áfíríkà. Ẹ̀sìn ní ń bẹ, kò sáànú.
Allah.
Kí ló dé tí ò sáànú lára wa? Tàlàfíjọ Anabi wa Muhammad aláàánú ni.
Sallallahu alayhi wa sallam.
Anabi Jésù aláàánú ni. Gbogbo àwọn tí wọ́n ti gbẹ́sìn wá, wọ́n gbẹ́sìn wá pẹ̀lú àánú ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share rẹ̀ at least 10 10 times. Ah, Ọlọ́run mi ò, bí ẹ ṣe ń share rẹ̀, máa bá mi share orí kan.
Àmín.
Ẹ bá mi like, ẹ bá mi comment, àti TikTok àti Facebook. Ẹ tún fún wa star lórí TikTok. Gbogbo yín pátá láyé ẹnìkan lẹ̀ nìkan dààmú náà ayé.
Àmín.
Ọlọ́run ó ṣàánú yín.
Àmín.
Gbogbo ẹni tí ó ṣàánú yín lọ́lọ́run ó máa rán sí yín.
Àmín.
Àwọn àfáàkà tí wọn káyé yìí, Ọlọ́run ò ní fi wọ́n sí kò ń bẹ yín.
Àmín.
Ní tí wọ́n mú wọn bọ́ orí afẹ́fẹ́ máa fi wá ṣẹ̀sín, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Lábáríkà alukur'an. Ọmọ ìyá mi, ṣàgáltà nàfúsàkà fi mọ́.
فيما لست تدركه تكون لله ماذا حين تلقاه، تكون لله ماذا حين تلقاه.
Òyìnbó mọ̀ wípé ẹ̀sìn àánú lẹ̀sìn mú wá. Ìkà lòyìnbó kọ́kọ́ wá ṣe fún wa láfíríkà.
Allah.
Ìkà burúkú, wọ́n wá kó wa lẹ́rú. Ọlọ́run ló mọ iye àwọn bàbá wa tí wọ́n kó lọ lú òyìnbó, tí wọ́n lọ fi ṣiṣẹ́ bọ́ra. Wọ́n ń ta ènìyàn bí ìgbà tí wọ́n ń ta adìyẹ.
Allah.
Wọ́n ń de chain mẹ́yàn bí ọgọ́rùn-ún ọgọ́rùn-ún. Wọ́n de chain mọ́ wọn lọ́rùn, mọ́ra wọn lọ́rùn lọ. Ẹnìkan ò lè bọ́, ẹnìkan ò lè sá. Ẹni ó bá try láti sá, ibẹ̀ ní ikú ẹ̀.
Allah.
Wọ́n ń kó wọn sínú ọkọ̀ ojú omi láìsóúnjẹ, láìsómi. Èyí tó bá kú, inú omi ni wọ́n á sọ sí, odò oúnjẹ ẹja nìyẹn. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ lọ fáá. Òyìnbó wá rí i pé ìkà táwọn ṣe fáfíríkà yìí ti pọ̀ jù. Kí la fẹ́ fi pe orí wọn wálé tí wọ́n fi mọ̀ yìí pé àwọn ò kì í ṣèkà, torí wọ́n fẹ́ change gbogbo industrialization tán torí ẹ̀ kó wa lọ, wọ́n ti rí ṣe. Wọ́n wá fẹ́ kárí àwọn lọ́nà bòmíì. Wọ́n wá kọ́kọ́ bànú wẹ̀rú. Ìkànnì ń jẹ́ rírà yàn lẹ́rú, mímú yàn lẹ́rú, ìwà kàní. Kọ́kọ́ àtìyàwó tí wọ́n jọ sùn mọ́jú, kádẹ̀ kìkan mọ́lẹ̀, kádẹ̀ gbé lọ orílẹ̀-èdè tí ò lè padà wádẹ̀ yẹn mọ́ láyé, ìwà kàní. Tó bá rí bẹ́ẹ̀, kí láà fi tutù ọkàn wọn? Ẹja introduce ẹ̀sìn. Ìyẹn ló gbé Christianity wá. Ẹja introduce Bíbélì sí wọn. Ẹja introduce ẹ̀sìn. Kò sí ń tẹ̀sìn mú wá tọ́jà àánú lọ. Tí wọ́n bá mọ̀ pẹ́sìn la mú wá, wọ́n mọ̀ pa àánú la mú wá. Nítògbèdé nìyẹn. Ẹja tù wọ́n lójú ní a fi gbé ẹ̀sìn wá sọ́dọ̀ wa. Ọlọ́run mọ̀ wípé ayé wà nínú ìnira. Ọba mi fẹ́ ìràpadà, ó fẹ́ ṣàánú aráyé, ọwọ́ ara Al-Qur'ani sáyé. Ìdí tẹ́sìn fi wá nìyẹn. Àníwá ma arsalinaka illa rahmatan lil alamin.
Torí àánú ìlàfíran ànábì, àfi ìkàrọ̀ ànábì bíi tẹ mọ́bọ̀ bíi tẹ̀yìn tẹ̀ ń wò bí ẹyẹ òwìwí tẹ kóra yín jọ yìí. Ẹ burú gan-an, ẹ mọ̀ níka ìkànnù yín ó mọ̀ pé gbèjé. Ẹ sì ń hùwà bí ẹni pọ́lọ̀ nǹkan ló dá yín, ẹ sì ń hùwà bí ẹni pọ́lọ̀ wò lè sọ yín síná, ẹ sì ń hùwà bí ẹni pẹ́yìn lẹ́ẹ̀dájọ́ tó bá dọ̀run. Kí ló dé tẹ̀ máyé le tó báyìí? Ṣàgáltà náà fùsàkà fi mọ́.
فيما لا تدركه تكون لله ماذا
Ìnà tẹ̀lé kọ́.
تكون لله ماذا
Ìnà tẹ̀lé. Láyé òde òní, àwọn tó mọ Kùránì pọ̀ lọ rẹpẹtẹ, àwọn tó mọ Bíbélì ò ló ń kà, àwọn tó mẹsẹ̀ ẹ̀fà ò níye. Ìwà wa dà lára ń tẹ́ gbé dání.
Allah.
Kì í ṣe gbogbo èèyàn ní ọmọ túmọ̀ tí ń bẹ nínú tẹ́ gbé dání. Ìwà tẹ́ ẹ bá hù ló máa attract àwọn èèyàn. Ẹ já láàánú fáwọn èèyàn, ẹ má hùwà kàmá. Àárí Ọlọ́run tá a fi sọ pé Ọlọ́run ní ìwà tẹ́ ẹ bá hù lọ́mọ Ádámù fún mi wá fọ́ọ̀mù Ọlọ́run lára yín. Mọ̀kínní kan dájú, ó easy láti ṣe àkáǹtì ìbáàdà gbogbo ẹ̀sìn tá a ṣe láyé. Ó easy láti ṣàkáǹtì ẹ̀ wájú Ọlọ́run. Ẹni tí ò kírun mọ̀ pé òun ò kírun, ẹni tí ò gbàwẹ̀ mọ̀ pé òun ò gbàwẹ̀, ẹni Ọlọ́run ó gbà tiẹ̀ láti mà. Àmọ́ ìwà bal insanu ala nafsihi basira walau alqa ma'adhira, ìkà mọ̀ pé ìkà lòun fúnra ara rẹ̀, kódà bí ó mẹ́skíùsì wa.
Allah.
Nígbà ẹ̀ mọ̀ pé fẹ́ jẹ́ ká kí lẹ wá dé bí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀jẹ̀ wá dà wá rú, ẹ sọ gbogbo wa dọ̀tá ara wa, ẹ sọ mùsùlùmí dọ̀tá ara wọn, ẹ sọ mùsùlùmí dọ̀tá ẹlẹ́sìn míì, ẹlẹ́sìn míì náà sọra wọn dọ̀tá mùsùlùmí bí ẹni páyé yìí kọ́ là ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti sọ ń bí wàásì kan tipẹ́tipẹ́, àwọn kan bẹ láyé tí wọ́n ṣẹ̀sìn and they are living in peace. Wọ́n lè má lálẹ́ kìyàmọ̀ ni wọ́n gbádùn ayé. Àwọn ò tí ì mọ ibi tá a dé sí lọ́rùn ẹ̀ tó já gbádùn ayé pẹ̀lú ìwà àkà.
Allah.
Pẹ̀lú ìwà àkà. Bá nàbì bá ṣe Ìsìláàmù báyìí ni, bọ́yá làwọn èèyàn gba Ìsìláàmù o.
Sallallahu alayhi.
Bá nàbì bá bí Jésù, ànábì Jésù, tó bá jẹ́ pé lànà rẹ̀ tẹ́lẹ̀ ń tẹ̀lé, ká níbẹ̀ yìí ṣe ń ṣe yìí ló ṣe ni, díẹ̀ èèyàn ni ó mọ̀ tẹ̀lé, díẹ̀ èèyàn ni ó mọ̀ gba tiẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ dà yé rú? Kí ló dé tẹ́ fẹ́ bàyé jẹ́?
شغلت نفسك فيما لا تدركه تكون لله ماذا حين تلقاه تكون لله ماذا حين تلقاه.
Lọ́jọ́ gbẹ̀ǹde kìyàmà, wàkàmí mùsídìí dọ́là wàmíndì ìrìnzàtì.
دلا وكم من عالم دلا.
وقال القاضي
Kọtíbù kọtí tán.
فبادر
Ayọ̀ alẹ́ gùnmùrù.
لما يعلو به المر فقد كاد
Yẹ̀rù umuru.
وما
Àṣẹ látà
àǹdàmà.
Àfààní ẹgbọ́n tọ́bọ̀ dọ́jọ́ gbẹ̀ǹde kìyàmà.
فكم من مرشد ضل.
Gbogbo èyí tẹ̀ ìrìnàjú bí ojú ọ̀pọ̀lọ́ tẹ̀ lẹ́sìn lẹ́gbẹ́ dání.
فكم من مرشد ضل.
Mélòó mélòó lẹ́ni àṣewà àṣihàn ní láyé tí ó sọnù lọ́jọ́ gbèǹde kìyàmà sí ومن ذي
ومن ذي عزة ذل.
Mélòó mélòó lẹ́ni ẹ pè ní pàtàkì inú ẹ̀sìn tí ó dẹni tó yẹ̀yẹ́ wájú Ọlọ́run.
وكم من عالم زل.
Mélòó mélòó ló ní mímọ̀, mọ̀mọ́ kéwú, mọ̀mọ́ kéwú, mọ̀mọ́ kéwú, olùmọ̀ ní mí, olùmọ̀ ní mí, olùmọ̀ ẹ̀sìn máa fìgbà tẹ́ ẹ báyé jẹ́.
وقال العتب قد تم فبادر أيها الجمهور.
Ayọ́ àlùkùnmọ́rù, mo pèrè òmùgọ̀ èèyàn, mo pèrè mùgáfù.
فبادر أيها الجمر لما يعلو بالمر فقد كاد الجمر وما أكلت
Fàbádìr. Ọmọ àkìláàtà àǹdà. Ìgbáyé rẹ̀ ń tán lọ díẹ̀díẹ̀, ó sì pẹ̀sẹ̀ tì.
Allah.
Gbogbo wa awọkọ̀ ayé ni ìgbà tó ń kálukú ò bọ́ sílẹ̀ nú ẹ̀kọ́ sẹ́ni tó mọ̀. Ẹni tí ò tí ì kú Kọ́mọ̀fẹ́ni tó ti kú ṣẹ̀sìn. Ẹni tí ò bá yé wá owó ojoojúmọ́, kọ́mọ̀fẹ́ni tí ń bẹ lẹ́wọ̀n ṣẹ̀sìn o. Anytime lòun náà lè já ẹ̀wọ̀n o. Kò sí ní tí mú yàn já ẹ̀wọ̀n tó jowó tó ga jù nù tí mú yàn dẹ́wọ̀n, owó wíwá ni o. Tó o bá ti ń wá owó láyé, kódà bó ń wá ní àlàálì, máa bẹ lọ́ọ̀ ni o. Àwọn akóbá nìkan máa kó bá wa ní ká máa bẹ lọ́hùn. Ọmọ ìyá mi, tá a bá ń bẹ nínú ayé, ẹjá ṣe pẹ̀lẹ́. Àbí ibo lọ́lọ́run ti sọ fún yín pé torí mùsùlùmí lòun fi dáyé? Mo sọ̀rọ̀ yìí ń jọ sí ọ́dá ágúmẹ̀ntì lẹ̀, mo tó rí tán lẹ̀. Torí ènìyàn lọ́lọ́run fi dá ayé, ní tìtorí ènìyàn. Ànábì Ádámọ̀ nítorí ènìyàn ni. Àmọ́ wà tá a jẹ́ mùsùlùmí, wa ma khalaqtul jinna wal ins illa liya'buduni. Mo dá ènìyàn àtàlìjẹ̀nu ní tìtorí kán lè lọ́ọ́ sìn mí, kán lè lọ́ọ́ wọ́ṣìpù mi ni. Ènìyàn tọ́lọ́hún wí yẹn, nínú ẹ̀ ni mùsùlùmí wà, nínú ẹ̀ lọ̀sẹ̀bọ wà, nínú ẹ̀ ni kírísítẹ̀nì wà. Àjọláyé ni. Báyé bá bàjẹ́, ọjọ́ bàjẹ́ lórí gbogbo wa ni. Báyé bá dáa, ọjọ́ dáa lórí wa ni. Ayé dáa lọ́dọ̀ àwọn aráàlú òyìnbó, àti mùsùlùmí àti kírísítẹ̀nì àtẹlẹ́bọ, gbogbo wọn jọ ń ṣe bí ọmọ ìyá. Ayé bàjẹ́ ní ọ̀dọ̀ wa ń bí báyìí, gbogbo wa dọ̀tá ara wa. Mùsùlùmí gan dọ̀tá ara wọn, ká tó wá sọ pé mùsùlùmí sẹ́lẹ̀sìn ni.
Allah.
Gbogbo ẹni tí ń sọ wá dọ̀tá ara wa, ó kù bí tẹ́ gbégbà níwájú Ọlọ́run. Wàkà mi múrísìdín dọ́là.
ومن ذي عزة زلا وكم من عالم زلا وقال الأتيب قد تم.
Ànábì gbáyé pẹ̀lú àwọn ẹlẹ́sìn Christianity, kò fara ní wọ́n. Ànábì gbáyé pẹ̀lú àwọn Júù, kò fara ní wọ́n. Ànábì gbáyé pẹ̀lú àwọn ẹlẹ́bọ, kò dúnbù wọn. Ẹ dáàkọ ẹnìkan tá ànábì dúnbù kó tó kù láyé. Ebí àwọn kan ní à ń fi ọ̀rọ̀ Ìsìláàmù dúnbù èèyàn, tí wọ́n ń ṣe bìsímì láì, tí wọ́n sì ń dúnbù èèyàn láti pàkọ́.
Allah.
Ànábì wo ni wọ́n fi jọ? Inú tírà wo ni wọ́n ti rí? Inú Kùránì wo ni wọ́n ti rí? Ẹni tí bá ń wò wọ́n, ọmọ ẹni tẹ́ ẹ dúnbù. Mo gbọ́ interview arákùnrin kan tí wọ́n dúnbù bàbá ẹ̀ sometimes ago. Ó ní látijọ́ náà, kò sọ pé wọ́n hate Islam nìkan o. Ó ní gbogbo ohun tó jẹ mẹ́sìn òun ò tiẹ̀ fẹ́ gbọ́. Orúkọ Ọlọ́run tóun ń sìn ni wọ́n fi ń dúnbù bàbá òun yìí.
Allah.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó rí lọ́kàn gbogbo ẹni ẹ bá tọwọ́ bọ̀ gbèsè ayé ẹ̀ tẹ́ ẹ bá yé wọn jẹ́. Ṣàgáltà náà fún sáká
فيما لا تدرك.
Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò lè rí ntọ́ da àfi kẹ́ ẹ tọwọ́ bọ̀? Ó lè amúrọ̀bà, ayakila, gbogbo ń tó burú láyé tó bá wà nínú ìjọ yín, ó ti dè yẹn rí. Ẹni tó bá níwà bí ànábì Ọlọ́run, bó ṣe lù kó dáa tó, bí ọba ti wà nínú ìjọ yín, òun ò kì í ṣèyàn rí. Ibo lẹ ti ríro àkọsílẹ̀ báyìí tẹ́ ń ṣe ẹ̀sìn bí ìgbà tẹ́ ń ṣẹgbẹ́ àwo? Ibo lẹ ti ríro àkọsílẹ̀ burúkú báyìí? Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ àtúbọ̀tán. Ẹ ti sọ ẹ̀sìn di ẹ̀sìn ká. Ẹ ń dójú tì wá, ẹ ń dójú tì àwa tá a jọ jẹ́ mùsùlùmí, ọmọ ìyá yín, ká tó pẹ́ lómi.
Allah.
Ẹ sì mú ẹ̀sìn kankankankankankan bí ẹni pẹ́yìn lẹ́ẹ̀dájọ́. Anábì rí òkú Júù tí wọ́n ń gbé bọ̀ tí èso òkú mùsùlùmí. Anábì ò mọ̀ rí, anábì ò rí rí nígbà tí ń bẹ láyé. Bí ẹ ṣe ń gbé òkú bọ̀ tá anábì rí, anábì sì dìde, anábì pọ́nlé. Àwọn sàhábà lánàbì, òkú kèfèrí ní ń gbé lọ, kí ló dé tó dìde? Anábì ní aláìsàtì nafs, ṣé kìí ṣe ẹ̀mí tí ń bẹ lára tèmi lòun náà fi gbáyé ni? Kí ló dé tà ní respect ẹ̀dá Ọlọ́run? Ẹ̀mí tí ń bẹ lára mi ló wà lára, ló bọ́ lára tiẹ̀ náà lọ́sọdún tiwa náà bọ̀ ńjọ́ kan. Gbogbo ẹ̀yin tẹ́ fi Rukayat Gawat tẹ́ fi ṣẹ̀sìn, ẹ̀yin nu Ọlọ́run.
Allah.
Ẹ pàdé Ọlọ́run níbi tẹ́ ẹ̀ tí ní rọ́nà bọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ túbà gan, Ọlọ́run lè má gbà tútú bá yín.
Allah.
Kí láǹfààní kẹ́ ẹ fi ọ̀rọ̀ bá yí àwọn èèyàn jẹ́, kẹ́ ẹ máa wá jáde, kẹ́ ẹ máa kọ apology? Ibo lẹ kó ọpọlọ sígbà tẹ́ ìṣẹ́ lọ? Apology wèrè wo nu? Apology wèrè, apology orí burúkú wo nìyẹn? Ẹ fi ọ̀rọ̀ burúkú bá yí àwọn èèyàn jẹ́, ẹ bá bá yí àwọn èèyàn jẹ́, máa ṣe apology. Àwọn èèyàn ọmọ wa sọ pé ẹ láàánú, ẹ lẹ́mìí àforíjìn. Ẹ̀mí àforíjìn lórí ẹni tó fahọ́n bá yí èèyàn jẹ́, ẹni tí wọ́n bá yí èèyàn jẹ́ lójú ẹ̀ Ló mà pé nìyẹn padà ṣe rìbútà, ẹnìyẹn padà withdraw tó sọ. Gbogbo ẹni ẹ fún ló kọ bú láyé, ẹ rojú ẹ níwájú Ọlọ́run.
Allah.
Ìyàwó Aisha, ìyàwó Ànábì wa Muhammad, is now over 1,400 years ago tẹ́nìkan ti pè ìyàwó Ànábì lóníṣìnà. Abdullahi ibn Ubay, òun ló líìdì àwọn tí wọ́n lọ parọ́ mọ́ ìyàwó Ànábì. Wọ́n ní ìyàwó Aisha ṣe ṣìnà. Dọ̀la ń bẹ nínú rẹ́kọ̀dù àwọn ṣíà. Tí wọ́n bá fẹ́ bú ìyàwó Aisha, wọ́n máa ń ṣépè fún kó ní ṣìnà ni, tí ó dẹ̀ ṣe ṣìnà. Ẹni tó wí ti lọ, ọ̀rọ̀ burúkú ọ̀tán lẹ̀. Àwọn ẹlẹ́sìn míì tí wọ́n bá fẹ́ mock Islam, wọ́n níyàwó Ànábì oníṣìnà ni. Ẹni tó wí ti lọ, ọ̀rọ̀ burúkú ọ̀tán lẹ̀.
Allah.
Gbogbo ẹni ẹ fún lórúkọ bú yìí, ẹ mọ̀ pórúkọ yẹn wà forever ni. Ẹ̀yin sọ pé ẹ ti ṣe apology bẹ́ẹ̀ tí ń tẹ́ wí ò lè tán tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé.
Allah.
Wallahi, owó àti kẹ́yìn pọ̀ wọ́n ní foríjì ẹ̀yin rán dandan tẹ́ káyé yìí. Lẹ́yìn ìgbà tọ́lọ̀ ti sọ wípé ẹ gbọ́dọ̀ fún èèyàn lórúkọ ọbú, ẹ sì mọ́kọ òǹkálukú, ẹ̀dẹ̀ ń change ẹ̀, ẹ̀dẹ̀ ń yí ipò. Ẹnìkan péré mo fún, lèmi náà dá padà nígbà ó sú mi ni. Ó fún mi lóko búbí mẹ́ta, mo sì lẹ́yọ̀ kan mọ́ lára. Àbádọ́dọ̀ Ọlọ́run, àjọ máa ṣe add and delete pé Ọlọ́run, bí gbogbo wọn ṣe ń fún mi lóko bú tó láyé, mi ò dá wọn lóhùn, àmọ́ mo dá kan lóhùn. Yọ ẹyọ kan yẹn kó nu mẹ́ta tọ́lẹ̀ mọ́ mi lára. Ọlọ́run, ọwọ́ ẹyọ kan tí mo sọ yẹn, ẹ̀rù ń bà mí wájú Ọlọ́run. Ẹ mọ iye èèyàn tẹ́ ẹ ti fún lóko bú. Èèyàn wà mọ́sálásí ń kírun, ẹ tó pè ń kèfèrí.
Allah.
Bí ọba gbọ́ lóun gbọ́sẹ́, yóò dé mọ́sálásí ni. Ẹ sì ṣe Ìsìláàmù jòrò tán. Ṣàgáltà náà fúsákà fi
فيما لست تدرك تكون لله ماذا حين تلقاه، تكون لله ماذا حين تلقاه.
Anábì ní wala tasubbu amwata fatudul ahya.
Sallallahu alayhi
Sallallahu alayhi wa sallam. Anábì ní ẹ má mock, ẹ má fi òkú tó ti kú ṣẹ̀sín, kẹ́ ẹ wá lọ kó ìbànújẹ́ sọ́kàn àwọn tí wọ́n ń bẹ láyé. Ẹ̀ṣẹ̀ tó ga ní níwájú Ọlọ́run. Ọjọ́ tí Rukayat Gawat tó jáde láyé, ẹni tó kọ́kọ́ sọ fún mi nídàájí, mi ò lè jẹun àárọ̀ ọjọ́ náà níbi tí ìbànújẹ́ bò mí dé. Mo jókòó lójú kan náà, omi sì ń bọ́ lójú mi. Omi yẹn wàá tó nǹkan o. Ìgbà tí wọ́n lọ sìnkú ẹ̀, tí mo wá wo fọ́tò ọmọ rẹ̀ ọkùnrin, la hawla wala quwwata illa billah, mo wo ọmọkùnrin yẹn, ọmọ kékeré, ọmọ yẹn ń wo ọ̀ká, kò rí ọ̀kan. Ó yí orí sọ̀tún, ó yí orí sósì, omijé ń dà lójú ẹ̀ wàràwàràwàràwàrà pé ta ló fẹ́ jọ̀yà òun nínú ayé. Ọmọkùnrin yìí dress, ọmọdé yìí dress ní dress mùsùlùmí, téèyàn ọmọ pọ̀ ọmọ mùsùlùmí lélẹ̀. Ìbànújẹ́ borí ẹ̀mí ẹ̀. Ó ń wọ̀ tún, ń wò sí, ń wo wájú láì ríbi tó ń lọ. Àwọn èèyàn mú dání lọ́tún lọ́sì. Ẹni tó bá jẹ́ ìkà ni ó wojú ọmọ tómijé ò ní bọ́ lójú ẹ̀. Ìgbà yẹn lomijé tó bẹ̀rẹ̀ sí ní bọ́ lójú mi nígbà tí mo rí ọmọ Rukayat Gawat. Irú ọmọ yìí lẹ́nìkan wá jáde nísìnyí dájọ́ ọ̀nà léyà ẹ̀ lórí ọwọ́ àṣetán olóòsà apology. Sọ ọmọ yìí, èèyàn tó ti fún lóko bú láyé, bọ́ ọba kírun ẹgbẹ̀rún, wà láì kò lè béèlè ẹwájú ọlọ́.
فكم من مرشد دل
Ta ló búrí? Ta ló yẹyẹ rí? Ṣé ẹ dákun, ṣé ìran rẹ lọ́wọ́ sọ Kùránì kalẹ̀ sí ni? Ọmọkùnrin tí ń bẹ nílùú Ẹ̀gbá, ṣé ìran rẹ ní ẹ sọ Kùránì kalẹ̀ sí ni? Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kì í ṣe ẹrú ẹ̀yin rẹ̀ dandan yìí lọ́lọ́run sọ Kùránì kalẹ̀ sí. Ẹ bá máa dúnbú èèyàn ní títì ni níbi tẹ́ ẹ̀yà ẹranko dé. Hábà, ẹni ó bá ti kú ti lọ. Ànábì ní ẹ má ṣe bú òkú, àwọn ti parí iṣẹ́ tí wọ́n wájú Ọlọ́run. Ẹlẹ́sìn Christianity kú, ó bú. Mùsùlùmí kú, ó bú. Ẹni tí ń bẹ láàyè, ọ̀yẹ̀yẹ́. Ẹni tó ti kú, ẹyẹyẹ. Ẹ ń ṣe bí ẹni pé ẹ ti rí assurance pé wà lìjẹ́nà. La tuzakku anfusakum huwa a'lamu biman ittaqa. Alukurani ni ẹ má sọ pé yín lẹ mọ́, òun Ọlọ́run lòun mẹni tó mọ́. Mélòó mélòó lẹni tẹ́ ń pè lẹni mímọ́ tó jẹ́ ní ibú níwájú Ọlọ́run? Àbẹ́yìn tẹ́ ń bẹ láyé yìí náà kọ́, àbí wàá bú tọkọ́wọ́ yín yìí kọ́, àbẹ́yìn àdánwò èèyàn Téèyàn ó jírí láàárọ̀, téèyàn lọ sùn padà kó ń pàdé olórí ibú tẹ́ káyé. Ẹ sì ń tọwọ́ bọlé onílé. Alóòkọ bú tí wọ́n fún ìyàwó Aisha kọ̀tọ́dọ̀là, tí wọ́n fún ìyàwó ànábì kọ̀tọ́dọ̀là. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìtàn kó fẹ́ ìyàwó Aisha, ó dọ́dọ̀ ànábì lọ́mọ ọdún 8. Ànábì wọlé tọ̀ lọ́mọ ọdún 1, lọ́mọ ọdún 10 àbí 11. Gbogbo irọ́ tí wọ́n tò mọ́ ìtàn yẹn lára, ó dé ebú fànábì dòní àárọ̀ yìí. Ànábì ò sí láyé tí ó wá clear rẹ̀ pé òdodo lélẹ́yìí, irọ́ lélẹ́yìí. Wọ́n ń pe ànábì ní pedophile. Ẹ̀yin lẹ fà á. Kùránì lẹ́ẹ̀ gbọ́dọ̀ bú ẹ̀sìn wọn. Wala tasubu illa alladhina yad'una min dunillah. Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn tí wọ́n ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run.
Wala tasubbu alladhina yad'una min dunillahi.
Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn míì tí wọ́n pè lọ́lọ́run. Tó bá sọ yí pé fóònù yìí lọ́lọ́run òun mọ́ bu, ṣe wáàsí fún ni. Ọlọ́run ní tẹ́ ẹ bá kọ̀ǹtínú láti wọ́n bú, wọ́n padà bọ̀.
Fayasubbu Allaha udwan bighayri ilmi.
Wọ́n padà bọ̀ wá bú Ọlọ́run tiyín náà láì ní mímọ̀ nípa Ọlọ́run, ọ̀yẹ̀yẹ Ọlọ́run. Ẹ mọ orúkọ tẹ́ ń pe aláàní lẹ́nu tiwọn lọ́hùn. Mo sọ fún yín gbà tẹ́ ẹ fi bẹ̀rẹ̀, mo ní tẹ́ ẹ bá kọ̀ǹtínú, wọ́n bú Islam débi pé ẹ mọ̀ yí lójú kan náà ni. Torí tí Kùránì yín wí gan ẹ tẹ̀lé. Ẹ níwà kéwúlẹ̀ mọ̀, ẹ ní manner of approach, ẹ ní bẹ́yàn ṣe báyàn sáyé. Ẹ dé lójijì, agbàlejò ọ̀ràn nínú Islam ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ tọwọ́ bọ gbogbo ẹ̀ lọ́tún lọ́sì. Àbá alùsùnà tí ń bẹ tipẹ́, kí ló dé táyé wá nira báyìí? Gbogbo ọjọ́ tẹ́ ti wá bẹ̀rẹ̀ ariwo yẹn, ẹ sọ ń tẹ́ change nílẹ̀ Yorùbá. Ẹ sọ population mùsùlùmí lónìí, population mùsùlùmí ní 1970, ẹ lọ wò. Population mùsùlùmí lónìí, ẹ lọ wò. Population Christian ní 1970, ẹ lọ wò. Population Christian lẹ́ni, ẹ lọ wò. Bóò ló ṣe jẹ́? Christian fẹ́yàwó kan, wọ́n ń bímọ mẹ́rin. Mùsùlùmí fẹ́yàwó mẹ́rin, wọ́n ń bímọ 16, wọ́n ń bímọ 20. Kí ló dé tí mùsùlùmí ò pọ̀ tó jẹ́ pẹ́sìn míì ní lọ pọ̀? Ṣàgántà náà fún sáká.
Fíìmà lasta tudriku takunu lillahi ma da'ina talqahu takunu lillahi ma da'ina talqahu.
Ya ma'shara man amana bilisanihi wa lam yadhubbu imana qalba. Anábì ni mo pè ẹ̀yin tó jẹ́ pé orí ahọ́n nígbàgbọ́ yín wà.
Sallallahu
Ahọ́n lẹ gbàgbọ́ pé ní ìmánì wà, ahọ́n lẹ fi ń ba yé àwọn èèyàn jẹ́. Látàtàbí ń wá ọ̀rá ní mùsùlùmí. Anábì ní ẹ yé tọwọ́ bọ kọ̀kọ̀ mùsùlùmí, ẹ yé tú àṣírí mùsùlùmí. Ẹnì yòówù tí bá ń tọwọ́ bọ ìkọ̀kọ̀ mùsùlùmí, anábì ní yóò fọdí lọ́wọ́ lọ́wọ́ fìjà òfìdárì. Ọlọ́run ó dojú tì í, kódà bó ṣe kọ̀rọ̀ yàrá rẹ̀, Ọlọ́run ó yẹ̀yẹ́ níta, yọ yẹ̀yẹ́ ní kọ̀rọ̀ lórí yàrá ẹ̀. Yà á ti kàwéra mọ́ rìjàlá wà kọ́ ti hàn. Ṣùgbọ́n máa wá dàtí ìṣtàgà ìràmùkà lọ́kùn táwòrán.
Fi sulalati majidi.
Máa kún tààtàkà urmati li muslima. Àfààní ẹ̀gbọ́n.
Yá ti ká wúrọ̀ mọ́.
Yà á ti kà ọ̀rọ̀ mọ́.
Rìjàlù wà kọ́ ti
Rìjàlù wà kọ́ ti hàn. Àfààní mo pèrè tó jẹ́ pé gbogbo yìí tí bá ń bẹ lára àwọn èèyàn ni wọ́n máa fẹ́ ká.
Yá ti ká wúrọ̀ mọ́.
Ẹnìkan ra mọ́tò, ẹlágolo ni. Ẹnìkan kọ́ sùkúù, ẹni rọ́ ni. Ẹnìkan kọ́lé, ẹni rọ́ ni. Ẹ̀yin náà wá gbé tiyín dé, ẹ̀ ń kọ́ tiyín náà. Ẹ wá láwọn èèyàn ṣe criticize yín. Allahu la yamutu wa jazaa'u la yafu.
Allah.
Yàrá ti ká.
Wúrọ̀ mọ́ rìjàlù wà kọ́ ti hàn.
Subulal
mawadati ṣàgáìrà mukarrami. Subulal mawadati ṣàgáìrà mukarrami.
Mo pè rẹ tó ń sọ àwọn ọ̀rẹ́ dọ̀tá. Tó bá kó sáàrin wọn, kò sí bí wọ́n ṣe lè fẹ́ràn ara wọn tó wọ́n dọ̀tá.
Allah.
Mo mẹ́rú Ọlọ́run kan tó búlé obìnrin kan, oyún sì jábọ́ lára ẹ̀, Obìnrin yẹn ò lóyún mi dé, kò lóyún mi dò ní àárọ̀ yìí.
Allah.
Ìsìláàmù náà sì lélẹ́yìí. Ṣé ìsìláàmù náà lélẹ́yìí?
Yá ti ká.
Ẹ̀yin tẹ́ ẹ dọ́mọ ẹ̀gbá.
Rijali.
Ẹ lọ mú ọkùnrin yẹn. Ẹ lọ wá chain tí ẹ fi ń di ajá mọ́lẹ̀, ẹ fi dé.
Ẹ dé.
Ẹ gbé lọ àrò níbi tí ẹ ti ń tọ́jú àwọn tí wọ́n lárùn ọpọlọ.
Allah.
Gbogbo ká ẹ máa bá yí àwọn èèyàn jẹ́, ká ẹ máa wá jáde pé apology, apology my foot. Ibo ló kó brain ẹ̀ sí nígbà tó ń bá yí àwọn èèyàn jẹ́? O sì lérò pọ́lọ́ wọn gbàrú apology bẹ́yẹn. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pọ́lọ́ wọn forí jẹ́ ẹ? Bá ti wá rí táwọn èèyàn kò bòyín lọ́tún lọ́sì lẹ́wàá jáde tàbí tọ́rọ̀ bá yíwọ́, ẹ mo tọrọ àforíjì, àní tó dálẹ̀ ò lè tán sẹ̀. Àwọn generation tó ń bọ̀ lọ́gọ́rùn ọdún lónìí tí gbogbo wa tá ń bẹ láyé lónìí ò ní sí mọ́. Wọ́n bá ń tẹ́ sọ yìí lórí YouTube, wọ́n bá lórí internet. Ntọ́ wá fọ́nì ni pé wọ́n lè má rí ètò ẹ̀fìsì apology mọ́. Àwọn generation tí ń bọ̀, orí wọn pè ju tiwa lọ. Wọ́n mọ̀ wá kọ̀tàn lórí ẹnì kọ̀ọ̀kan lórí tí wọ́n bá tí wọ́n sọ láì mọ òdodo pé rọ́ lọ pa mẹ́nìyẹn.
Allah.
Ebi rọ́ ni a pa mọ́ ìyàwó Aisha ni ọmọ lára ẹ̀ tán dùn ní àárọ̀ yìí. Ọlọ́run mọ ànábì náà jẹ́rìí ìyàwó ẹ̀ síbi àwọn alábòsí sọ́dẹ̀ ìbú tí wọ́n fún mọ́ yẹ̀yẹ́ ànábì. Ẹ wo iye ẹni tẹ́ ẹ ti fẹnu yẹ̀yẹ́, ẹ wo iye ẹni tẹ́ ẹ ti fẹnu bayé ẹ̀ jẹ́, ẹ wá fẹnu bayé èèyàn jẹ́ títí òkú Rukayat Gawat tí gbogbo ayé ń sọ pé Ọlọ́run ó gbé bò ṣeé ṣe dé. Ẹ tiẹ̀ sì bún ní àsìkò yẹn kẹ́ ẹ tiẹ̀ jẹ́ kátẹ́gùn ọ̀fẹ́ sí i. Ta ló sọ pé yín náà mọ́ níwájú Ọlọ́run?
Allah.
Ìwà yín burú bí ìwà bí omi pọ̀nmọ́ ni. Ẹ wẹ́rẹ́ wà níbi tànẹ́ Muhammad, ẹ fa tẹ̀sùbá lọ bíi ti sẹ́ Abdul Qadir. Ìwà nàmúrúsù, ìwà fìríàwó náà ni wà yín. Kí ló dé tẹ̀ burú báyìí? Ta ló sọ pọ́lọ̀ wọn gbà foríjì yín? Ta ló sọ bẹ́ẹ̀? Àfi tẹ́ ẹ bá lè lọ fọ gbogbo tẹ́ ẹ ti dà sọ́n kálukú lára, tẹ́ ẹ bá lè lọ fọ tó bá mọ́ ilẹ̀ tó lásọ̀ránsì pẹ́ ra foríjì wájú ọlọ.
Allah.
Yàá ti kà ó rọ̀ mọ́.
Rijali wakọtiya. Subulali mawadati ishtaghayra mukarrami.
Imam Shafi ó ní ìṣàgá ìrànlọ́kẹ́ra ni ìwọ náà máa lọ báyé òní lápọ́nlé, àrọ́mọdọ́mọ rẹ òní lápọ́nlé. Imam Shafi, ọ̀kan nínú àwọn sálàfù wa, mo bọ̀, ọ̀kan nínú àwọn sálàfù wa ló ṣépè bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n súnmọ́ ìkángun ìgbà nẹ́bí jáde láyé làókùntà hurran.
Min sulalati majidi.
Ó ní tó bá jẹ́ pé ẹ àtọ̀ tí wọ́n fi bẹ́ ẹ, sperm tí wọ́n fi bí ẹ, tó bá jẹ́ sperm gidi tí kìí ṣe tẹranko ni, máa kún ta àtàkà hurmatil mùsùlùmí, kìí ṣèwọ́ lọ́mọ lọ kó kásọ àpọ́nlé kù lára àwọn tí wọ́n gbọ́ lọ́ngọ́. Kí ló dé? Ìtàkà wà, apá kan àwọn àfáà ní kí sọ́tò mọ́ọ́dọ̀ wa, àmọ́ majority àwọn àfáà gbà pé ìtàn yẹn ṣẹlẹ̀ lóòótọ́.
Allah.
Kí ni ìtàn yẹn? Òun ló bí la yufta wa ìmáàmù Malik fil Madina. Tí ìmáàmù Maliki tí bá ti ń bẹ Medina, ẹnìkankan ò gbọdọ̀ dájọ́ ẹ̀sìn ní mọ́mẹ́ǹtì yẹn. Adájọ́ gbogbo adájọ́ ẹ̀sìn ní ń bẹ nílùú.
Allah.
Gbogbo mùsùlùmí trust ọpọlọ àtàgbọ́yé ẹ̀sìn tí ń bẹ fún Imam Maliki. Ìtàn tí wọ́n pè ní kí sọ́tọ́ mọ́ọ́dún wa, tí wọ́n ní ìtàn yẹn ò lẹ́sẹ̀ nílẹ̀, òní mo fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́, torí ẹni tí ó fẹ́ tó criticize eléyìí náà. Mo gbà pé àwọn kan sọ wípé kì í sọ́tọ́ mọ́ọ́dún wa, àmẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ̀kọ́ tí mo fẹ́ lò ń bẹ̀? Wọ́n ní ọmọbìnrin kan kú ní gbòòrò Mẹ̀dínà, déédéé ọjọ́ orí tírú Rukayat Gawat fi padà ọ̀dọ̀ Ọlọ́run ló náà fi padà.
Allah.
Ọmọbìnrin yẹn wá jẹ́ arẹwà obìnrin ha tó rẹwà buhaya. Àwọn kan bẹ, wọ́n rẹ ìwà láàyè, bí wọ́n bá tún kú tábọ́dì wọ́n tún rẹwà.
Allah.
Ọmọbìnrin kan wá wà ní gbòòrò Mẹdínà, iṣẹ́ tó ń gbà làwọn tí wọ́n máa ń wẹ òkú obìnrin. Àwọn tí wọ́n gbaṣẹ́ wíwẹ̀ òkú ọkùnrin ń bẹ lọ́tọ̀. Òun ló wá fẹ́ wẹ òkú arábìnrin. Wọ́n wá débi òkú arábìnrin yìí, ó ti ń wẹ̀ ẹ́ lọ, ó ń àdmáyà ẹwà tọ́lọ̀ ń fún un. Ó wá débi ojú ara rẹ̀, ó débi abẹ́ ẹ̀, ló wá fọwọ́ gbà lábẹ́ pé "Ah! Ọlọ́run ló mọ iye láti ọ̀bẹ kìíní yìí ó ti rẹ́.
Allah.
Ọlọ́run ló mọ iye ọkùnrin tí ó ti wọ ojú ara obìnrin yìí. Obìnrin ò lè rẹwà báyìí Káìmọye ọkùnrin ó ti mọ́ balẹ̀ ọba jẹ́. Wọ́n bá bí jẹ́, ó fọwọ́ gbá lójú ara, kò tó wá dúró mbẹ̀, ó sì gbọ́dọ̀ fọwọ́ fọ abẹ́ rẹ̀ tí bá ń wẹ obìnrin ẹgbẹ́ ẹ̀. Ó wá fẹ́ fọwọ́ fọ abẹ́ rẹ̀, bí ìka rẹ̀ àárín bó ṣe kó sójú ara obìnrin yẹn nìyẹn. Ó fẹ́ yọ ni ọ̀bá rí ka yọ mọ́. Ó fẹ́ yọ, ó dà mí sí ìka ọ̀yọ́, ó da òróró sí ìka ọ̀yọ́.
Allah.
Ah, àdánwò dé. Lọ́ba pariwo síta, "Ẹ gbà mí o, wàhálà dé, àdánwò dé." Gbogbo èèyàn bá rọ́ wá, wọ́n daṣọ bo obìnrin tó ti kú lára, ọwọ́ tiẹ̀ ò ṣeé yọ lábẹ́ obìnrin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ní kò yé mi, òun ọ̀sẹ̀ máa wẹ̀kù, ọdún 5 tó ń ti ń wẹ òkú ni irú eléyìí ọ̀sẹ̀lẹ̀ rí o.
Allah.
Ẹ gbà wọn o. Bí a bá wá ronú pé kí la lè ṣe, wọ́n lọ pé àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ṣègùn, àwọn dókítà ayé jọ̀hún. Wọ́n ní tó ṣẹlẹ̀ yìí ò yé wa, tá a bá gé ìka rẹ̀ tàbí ká gé abẹ́ obìnrin lókù. Ha, irú àdánwò kí leléyìí? Ẹ̀yin àfáà, ẹ wá dájọ́, ìdájọ́ ṣẹ̀ríà lóde. Àwọn kan ní ẹ excavate abẹ́ obìnrin, ẹ fi ọ̀bẹ já abẹ́ rẹ̀ kí ìka ẹni tí ń bẹ láàyè ó lè yọ. Àwọn kan ní kò bá ṣẹ̀ríà mu. Ibo kí ni àdílà yín, kí ni hujja yín tẹ́ fún mọ̀ pé kán gé ka ẹni, kán gé má bẹ́ẹ̀ ni? Àwọn kan ní yóò ní iṣẹ́ ẹbú tóun náà ṣe, ẹgẹ́ ọwọ́ rẹ̀ máa bẹ́ obìnrin, wọ́n lọ sí mọ́. Àwọn kan ní rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n wá ronú títí, wọ́n rí àfáà tó lè mú ìdájọ́ wá. Wọ́n wá gbé ìdájọ́ yìí lọ sọ́dọ̀ Imam Maliki lórí kísọ́tò mọ́ọ́dọ́à tí wọ́n pè ní kísọ́tò mọ́ọ́dọ́à, apá kan àwọn àfáà. Imam Maliki ló wá dájọ́. Imam Maliki ní ẹbí arábìnrin yẹn léèrè èrò bú arábìnrin yẹn, ẹbí léèrè èrò burúkú wo lóòrò sókú tó ń wẹ̀ nígbà tó ń wẹ̀. Sọ èrò tó o bá lè sọ tó rò jáde, Ọlọ́run ó tú ọ sílẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, òun wo bó ṣe rẹwà tó, òun wá dójú ara ẹ̀ ló ní ha, Ọlọ́run ló mọ iye ọkùnrin tí wọ́n ti bá ilé ìsàn láyé. Káì, kóbìnrin ọrẹwà tó báyìí, àwọn ọkùnrin ya wèrè jù bá ń lọ, wọn èríwó eléyìí. Ó níyẹn lòun rò lọ́wọ́ bí káwọn ṣe kó sí lábẹ́nu. Imam Malik ní kọ́dífùnù ìdájọ́ ẹni tó sọ̀kò ọ̀rọ̀ zìnà mẹ́ni tí ò ṣe zìnà nìyẹn. Ẹni ẹrú Ọlọ́run tó sin lọ́run tí kì í zo ní zìnà lóbìnrin tó pè lóní zìnà yẹn, fúnra Ọlọ́run ló fẹ́ fi ẹ́ jófin. Wọ́n ní kí láwàá ṣe tọwọ́ rẹ̀ ó fi yọ? Wọ́n ní ẹ kó bílálà jáde. Iye bílálà tí sẹ̀ríà ní kẹ́ ẹ̀ na ẹni tó bá parọ́ zìnà mọ́yàn, ẹ lù ní 80 bílálà. Ó yẹ bẹ̀rẹ̀ sí dáàbò ní wọ́n bẹ̀rẹ̀ sí da bílálà bó obìnrin, gbogbo ara ẹ̀ gbó bí aṣọ. Nígbà tó di the last one, wọ́n fi ẹgbà yẹn kan lára tó pé báyìí, ìka ẹ̀yọ ni.
Allah.
Inna alladhina yuhibbuna an tashi alfahisha fil ladina amanu. Gbogbo àwọn tó fẹ́ràn láti máa kúkú bàjẹ́ ẹni tó jólùbẹ̀rù Ọlọ́run tí wọn ò mọ̀ pólùbẹ̀rù Ọlọ́run ni. Ṣé ẹ lérò pé àwọn èèyàn fọ́n jáde nítorí Rúkàyà àti Gàwátì lásán ni? Ọba tó ní ló jí àwọn èèyàn dìde pé ẹ dìde lọ́tún lọ́sì, ẹ bẹ̀rẹ̀ sí da òkòbó. Ẹ bá fa kan ti kúrí nílẹ̀ Lárúbáwá tí àwọn èèyàn sì ń lọ sọ òkò mọ́ sàárè ẹ̀.
Allah.
Olùbẹ̀rù Ọlọ́run ní ẹ̀pẹ́ ńgbà tí ń bẹ láyè, ńgbà wọ́n padà ríṣẹ́ ọwọ́ ọwọ́ rẹ̀, wọ́n lọ da òkò bóró sàárè rẹ̀ ni. Bẹ́ẹ̀yàn bá lọ Mọ́kà tó lọ sọ̀kò mọ́ Sìtáànì ní Jamarat, ọyọ̀ ó kó díẹ̀ pamọ́ nítorí ẹ̀yin wèrè.
Allah.
Ìbá ń dráfù, tẹ̀yàn bá ń dráìfù lọ lẹ́sẹ̀ títì, tó bá ríru yín pẹ̀lú orí kóńgbà bí orí àgbọ̀n yìí kọjá díẹ̀ bòyín lórí díẹ̀.
Allah.
Òkò Sìtáànì tá a sọ kù Mọ́kà, ẹ sọ́lù Sìtáànì ní Sìtáànì.
Yàtí káwùrọ̀ mọ́ rìjáde.
Ẹ bá mi share 10 10 times. Ọba mi ò ṣe àwọn ẹ like, ẹ comment, ẹ ní màá padà ṣubú.
Subula limawadati istaghaira mukarrami.
Inna Allaha yaghfiru dhunuba jami'an illa ma duna bihi. Ẹni tó bá mú Ọlọ́run míì lẹ́yìn Ọlọ́run, lọ́lọ́run lòun ò ní foríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́run lè forí ẹ̀ jìyàn. Àwọn kan ti lọ nínú ayé tẹ̀dárò pẹ́ ni Ọlọ́run ni wọ́n, wọ́n dẹni ibi wájú Ọlọ́run. Àwọn kan lọ nínú ayé tẹ̀dárò pẹ́ ni iná ni wọ́n, wọ́n padà dé yán rè. Ẹ mọ̀ á sọ pé mo tender apology.
Alọ́ba tó dára gan ni òun ò ní gbà foríjìn thumma amanu thumma kafaru thumma sidadu kufra. Ẹni tó lóun ti túbá, tó lóun ti gbọ́ lọ́n gbọ́, tó tún wá padà lọ ṣe the same thing. Nígbà tó tún ní mo tún túbá, ó tún padà lọ ṣe, Ọlọ́run ní mi ní gbà foríjìn ẹ̀. Thumma amanu thumma kafaru thumma sidadu kufra. Ọlọ́run ní mi ní gbà foríjìn ẹ̀ bó ṣe lè wù kó mọ́ níbi tá a bá yé jẹ́ dé. Ẹ mọ̀ pé àwọn àfáà náà ti ń ṣòwò casting ni, àwọn pásítọ̀ ń ṣòwò casting, àwọn babaláwo wọ́n ń ṣògo, wọ́n ń ṣòwò owó kan fìyàn ṣòwò ní nǹkan tẹ́ bá kèfèrí ń bẹ̀. Mo sọ̀rọ̀ kan ní Èrúwà lọ́sàn-án yìí ní ò jẹ́ kí n wà níbi àdúrà àjọ kẹta Rukayat Gawat. Ọ̀rọ̀ ìmáàmù ìlú Èrúwà tí Ittihad Yorùbá Land Council for Islamic Preacher tá à ń yanjú èní ló dé 90%. Tẹ́mi gangan yọjú síbẹ̀ nínú ọmọ Èrúwà tọ́tọ́ sí àdúrà. Ó ní Speaker Ọ̀yọ́ State House of Assembly, Honourable Ogundoyin, Right Honourable Speaker Ogundoyin, òní máa padà sí ibú títí ayé.
Amina.
Kì í ṣe mùsùlùmí. Kí ló dé tó wá gbé ọ̀rọ̀ àlàáfíà gbọ́dọ̀ jọba láàrin àwọn mùsùlùmí? Kí ló dé tó gbèrú? Ó ní gbogbo àwọn àfáà tí ọba wẹ máa bọ̀, ẹ wá láti ọkọ̀la, ẹ wá bá mi yanjú ẹ̀. Mo gbọ́ pẹ̀ tí ń wá tipẹ́, èmi náà àjọ dá sí ni, security á provide ẹ̀. Wàláì, gbogbo tó lóun ṣe ló ṣe o. Honourable Ògúndóyin, Honourable Débọ̀ Ògúndóyin ní Èrúwà, Right Honourable Speaker, ó tí ì débi gíga tán, gíga rẹ ò ní mòpin ẹ̀ lábàríkà nìkan.
Amina.
Mo wá sọ̀rọ̀ kan níbẹ̀, ẹ̀yin àfáà, ẹ̀yin lèmọ́mù, ṣe kò sí tíra mọ́tẹ́ sàṣẹ̀ra yín ni ló fi wá jẹ́ pé tọ́rọ̀ kékeré bá ti ṣẹlẹ̀, tọ́ọ̀gì lẹ́ẹ̀lọ kó wá lẹ́ẹ̀mọ́ wá ha igbó àtọ́tí fún tọ́ọ̀gì nítorí pé ẹ fẹ́ jà sọ̀rọ̀ lèmọ́mù. Ó ti di mọ́sálásí bíi márùn-ún tá a ti ní information ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Tíra yín ò yé yín mọ́ ni pé Ọlọ́run ní ìyàn aṣíwájú. Kí ló dé tí gbogbo yín fẹ́ da síwájú lẹ́ẹ̀kan náà? Bẹ́ẹ̀ bá lẹ́yìn èèyàn lásíwájú, tọ́lọ́run bá lòun lọ́kàn bí ó ṣe débẹ̀, ó yé Ọlọ́run sí náà. Bẹ́ẹ̀ nìkan sì fọ̀nà àbòsí tó fi dépò, bí Ọlọ́run ó ṣe yẹ̀yẹ́, Ọlọ́run mọ̀ bí ó ṣe yẹ̀yẹ́.
Allah.
Ẹ̀yin àfáà, kí ló dé ẹ lo agbára tíra mọ́, agbára tọ́ọ̀gì ló tó kù? Àní wọ́n ń kásìtì ara wọn, wọ́n dẹ obìnrin síra wọn, wọ́n sì gbé kámẹ́rà dání, wọ́n lọ record ẹ̀. Tí wọ́n bá ti rí pẹ́ni tó lówó lọ́wọ́ ni, wọ́n kàn send ẹ̀ sí ni. Lágbájá, pásítọ̀ lágbájá, ẹ wo rí fóònù yín, 20 million, tẹ́ ẹ bá fẹ́ kó dórí íńtánẹ́ẹ̀tì nìyẹn náà bá máa gbọ̀n kiri. Nígbà tó jẹ́ pé òun náà iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀mọ́, iṣẹ́ ọwọ́ rẹ̀ bá mọ́, tí wọ́n bá cast ẹ̀, kódà bó jẹ́ pé wọ́n lọ frame ẹ̀, wọ́n lọ lo photoshopping àbí video shopping náà lọ lò, jẹ́ wọ́n gbé jáde. Báráyé bá wí ń gbọ̀ báyà aráyé ọ̀dákẹ́.
Allah.
Ẹ̀yin àfáà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníbílẹ̀, ẹ sì bẹ̀rù ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run. Ẹ̀yin kan bá yí ara yín jẹ́, ẹ hàn ara yín lè mọ afọ́jú tó gbé láǹtà lọ́wọ́, tí láǹtà bọ́ lọ́wọ́ ẹ̀, èèyàn gbọ́dọ̀ bu tán yányán. Ntójú láǹtà lọ, ntójú ẹyin láǹtà lọ ti fọmọ lọ́wọ́ náà.
Allah.
Ṣàgáltà náà fún sáká.
Saka fi ma la satudriku. Takunu lillahi madha inna talqahu. Takunu lillahi madha inna
Mọ kínní kan dájú, ọ̀pọ̀ kéwú kíláwó bá wó dùn lẹ́nu kò determine wà, kò determine pẹ́ ní eré ní iwájú Ọlọ́run.
Allah.
Súnà ní mí, alùsúnà ní mí, kò determine pẹ́ ní eré ní iwájú Ọlọ́run. Súfì làwa, kò determine pẹ́ ní eré ní iwájú Ọlọ́run.
Allah.
Sultana làwa wọ̀ ní chọ́ọ̀chì yìí, ta ló sọ fún ọ pé ó ti dẹni Ọlọ́run? Ẹbọ kàǹkà tí kagún láyà níjọ́ ẹ̀ tí ń gbẹ́bọ kàǹkà fáwọn ìyá níjọ́ àti ń wẹ̀rù pléènì. Èmi ọmọ rí ìyàtọ̀ ohun tá a mọ̀ rí lókè sánmọ̀, àmọ̀ rí àrí lẹ́yìn cloud, àrí wọn lábẹ́ cloud ká tó sẹ́yìn cloud. Kí ló dé tẹ̀ ń tanra yín jẹ, tẹ̀ ń ba yé ara yín jẹ́? Ẹ wo iye ọ̀dọ́bìnrin tí ò tí yẹ kó tèsítì ikú tí wọ́n ti fi rúbọ owó dànù. Àwa là ń sáyé, àwọn àrùn kan gbáyé tí wọn ò ṣẹ̀sìn, wàláhì ọkàn wọn balẹ̀.
Wọn ò ní lọ́run ni wọ́n gbádùn ayé. Ẹ̀yin ò dáwọ́ gbádùn ayé kọjá sásọ́ránsì pé gbogbo wọn wà lìjẹ́ náà.
Allah.
Sáà tí ìdọ́run náà àti ìmọ̀dájọ́ tọ́lọ́run dání.
Allah.
Títí yín wá le tó báyìí. Bẹ́ẹ̀ bá mọ̀ jẹ́ kanú ọmọ Hasan àtúnṣeìn, ẹ mọ̀ máa dáná sunlé àwọn èèyàn kiri ni. Tẹ́ ẹ bá já àwọn ọmọdé ọmọ ànẹ́bì, ẹ mọ̀ dáná sunlé àwọn èèyàn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló dé, kí ló le lára yín tó báyìí? Arákùnrin kan ń pè ní Umaidu nínú ìtàn Islam. Òun ló wọlé lọ bá Umar bin Abdulaziz. Umaru ló pè Umar bin Abdulaziz. Ó nìkan nínú àwọn Umaru méjèèjì tí Islam gbàgbọ́ pé ìṣèjọba wọn ó kún fún bẹ̀rù Ọlọ́run tó pọ̀. Umaru ẹlẹ́ẹ̀kejì ni Umar bin Abdulaziz.
Allah.
Gáàpù tó wà láàrin rẹ̀ sí Sayyidina Umar yóò fẹ́ tó 100 ọdún tí ò bá ju bẹ́ẹ̀ lọ. Òun làwọn ọmọ òrukàn wá mú ẹjọ́ wá bá. Wọ́n ní arákùnrin kan bẹ tó jẹ́ ọ́nkù àwọn, góòlì bàbá àwọn tó jẹ́ nǹkan ọmọ òrukàn ń bẹ lọ́wọ́ ẹ̀, kò filẹ̀ fáwọn. Gbogbo nǹkan bàbá àwọn ló ti tán, góòlì yẹn ló kù táwọn lè tà táwọn fi jẹ́ nǹkan láyé. Báwọn pe Umaidu bí léèrè, dájọ́ lórí ẹ̀, dájọ́ òdodo bọ́lọ̀ sí ní adájọ́. Ọmọ òrukàn làwọn, àwọn ò ní bàbá, àwọn ò níyà, ntọ́kù táwọn fi jẹ́ nǹkan ń bẹ lọ́wọ́ Umaidu. Lọ́ba ni wọ́n lọ arrest Umaidu wa. Wọ́n mú Umaidu dé. Umaidu, Umar bin Abdulaziz ó lóò ti kọ́kọ́ ní special case kan wájú òun o kó tó kan case tí wọ́n gbé wá. Umaidu ní kí ni case tóun ní? Umaidu yìí akọrin ni, ó wà ní àwọn ṣùárà tí wọ́n gbajúmọ̀ lásìkò yẹn, àwọn kan ní àwọn kọrinkọrin tó dáa ní gègé, tó dáa ní pen, ní poem. Ó ní Umaidu, ó ní orin kan wà tó ọkọ, ó ti yá gbé ọtí pẹ́ bẹ̀tà ń wo wípé à ń study rẹ ká má gbé ọ síta kọ́ mọ́ dàbí ẹni pa fi ọ́ sẹ̀sìn ńlá fi ní sùúrù dàsìkò yìí. Ńgbọ́ Ọlọ́run wá mú ẹ wá, ìwọ ló kọrin tí ń ba yé jẹ́. Olórin wo ló ń kọ? Umaidu bá dá lóhùn ọ̀nà Umar bin Abdulaziz, olórin tó kọ ni pé Umaidu lẹ́ẹ̀dí amọ̀dáadáàrúhù àkọlé kàmúrìdò ṣàìbàtí àsìlà.
Agbani masibu
Aláṣọ́rẹ́bì.
Wakana kẹrìmọ fama yanzau.
Ó ní orin tó kọ.
Umedu ledi
Baitan nínú làbúrà nínú orin tó kọ tó pọ̀, láì méjì ńlá kọ fún ọ yìí, láì méjì yìí gangan lọ́sọ̀ ẹ̀dọ̀ ọ̀daràn.
Umedu ledi
Ọkùnrin kọrinkọrin yìí. Ó ní sẹ́ńtì mọ́kọ tó já ọ láyà ni. Ó ní bẹ́ẹ̀ ni, ọlọ́ọ̀ ti dọ̀daràn.
Umedu
Ó jẹ̀bi lálà ẹni tí mutí.
Àmọ̀já
Ọwà jẹ̀yà ẹni tí ń kó ìfẹ́ ọtí sáwọn èèyàn lọ́kàn lónìí. Kí ni túmọ̀ orin tó kọ? Umaidu lẹ́ẹ̀dí amọ̀dáadáa. Umaidu tó jẹ́ pé gbogbo inú ilé rẹ̀, gbogbo yàrá rẹ̀, gbogbo sitting room, gbogbo ọ̀nà kíchìnì, ó tó ọtí bẹ̀ láti bẹ̀rẹ̀ tó ìdókè ní tọ́kọ́ ní orin rẹ̀.
Umedu ledi àmọ̀já dàrọ̀
Àkọlé kàmúrèdò ṣàìbàtì.
Àsìláwò.
Ó lóun gangan ni wọ́n ń pè lọ́tí. Òun mu ọtí, mu ọtí, mu ọtí. Àtàní náà sí ibu, àtàní máa ṣìbù.
Aláṣọrẹ̀bí.
Àwọn aláwọ̀ máa ṣìbù àlà ìwáyà mi nìyẹn. Ó ní òun mu ọtí títí òun fi wá darúgbó, gbogbo orí òun fi wá di funfun. Òun mu ọtí, mu ọtí, mu ọtí, òun ọ̀pá ọtí.
Àtàní màṣẹ́bù
Aláṣọrẹ́bì.
Wàkánà
Àmọ́ o, bóun ṣe mu títọ́ yìí o,
Yáza o.
òun ò kí ń yẹ àdéhùn. Ẹni àpọ́nlé lòun. Òun ò kí ń ṣe ìkà, òun ò kí ń ṣe ìkà, òun ò kí ń ṣe ìkà. Àwọn orin tó kọ nìyẹn. Umar bin Abdulaziz ó ní wọ́n lọ kọ́ àbí wọ́n kọ́? Ó lóun lòun kọrin. Umar ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ti dáràn Ọlọ́run. Ó ní kí ló dé tóun fi dáràn Ọlọ́run? Ó ní nítorí ipò tí wọn náà fáàmù ẹ̀ pé ó mutí. Umar ní Umar bin Abdulaziz ọ̀ọ́ka Kùránì mọ́ ni asọ́ ọmọ nǹkan kan nu Kùránì. Ara Umar shock. Ó ní kí ni bẹnu Kùránì tí mọ̀ níbi ipò kọ̀nfàmù pò mutí?
Ó ní ọ̀gbọ́n tí Kùránì sọ ni. Kùránì ní wa shu'ara'u yattabi'uhumul gawun alam tarahum annahum fi kulli wadi yahimun wa hum yaquluna ma la yaf'alun. Ọlọ́lọ́run sọ nínú Kùránì pé wa shu'ara, àwọn kọrinkọrin, àwọn ẹni ànù ànùmọ́dárò ní máa tẹ̀lé wọn. Ó láwọn tí wọ́n ń tẹ̀lé olórin lọ́lọ́run pè lánùmọ́dárò, kò pè wọn lánùmọ́dárò. Ọmọ Kùránì ni. Ó ní point number one. Umaru fọwọ́dákẹ́ ń wò. Ó ní kí ni point number two? Ó ní Ọlọ́run, ó ní sọ́ọ̀mà ju Ọlọ́run lọ ni. Ọlọ́run ní alam tara wa ní wọ́n fi kulli wadi yahimun. Láì mutí yó, àwọn akọrin tórin bá gùn wọ́n, wọ́n máa ṣe bí ìgbà tí wọ́n fa gbóyó. Ó ní tí ń bá ṣe bí ìgbà mo mu gbóyó tí mo kàn tó wù mí, kí lọ́kàn bẹ́ẹ̀.
Allah.
Ó ní ìkẹta, Kùránì ní wa hum yaquluna ma la yaf'alun. Irọ́ pọ̀ lẹ́nu àwọn olórin. Tí mo bá ní mo mutí tó jẹ́ pé mi ò mutí, ọba tó dá mi sọ pé òpùrọ́ lòun. Kí ni tiẹ̀ tó wàá sọ pé òdodo ni tí mo kọ?
Umaidu Amajadaro Àwọlé àmúlùzọ ṣẹlẹ̀ pàtí àsìláwò.
Ẹjọ́ tó bá fẹ́ dáadáa. Ara Umaru bá balẹ̀.
Àtàní màsíbò.
Ó ní Ṣé òun àfáàmù ẹ̀ mò ń bọ̀? Ṣé òun àfáàmù ẹ̀ fún wa ń sìn pé òun mutí? A máa ń tọ́ ọkọ̀ yìí ti bayé jẹ́. Ó nílò change àyà Kùránì yẹn náà kó tó sọ pé òun bayé jẹ́.
Allah.
Ó ní bó wà ní nísìn so sì mú ọtí. Ó lẹ́mi ti túbá kò ń bí ẹ̀ṣẹ̀ tó fẹ́ fi bí mí yìí. Èmi tí mo ti dolùbẹ̀rù Ọlọ́run, mo há Kùránì sórí láì mọye ìgbà ni mo ti há Kùránì, àìmọye rìwáyàtì ni mo fi há Kùránì sórí.
Allah.
Ó wà ní kí ló dé tó ọkọ òmíì jáde pé ó ti dolùbẹ̀rù Ọlọ́run? Ó ní rẹ̀ Umar, níjọ́ tọ́lọ́run ń dá mi sọ wà ń bẹ̀ ni. Níjọ́ tí mo change, ṣe dandan ni kí n wá ànáǹsì fún ọ pé mo ti change?
Allah.
Umaru ní Umaidu, tí wọn bá ń wá ẹni tó burú láyọ̀ kan nú ẹni ọ, àmọ́ tó jọ mí lójú ni pé bàbá tó bí ọ, ẹni rẹ ni bàbá rẹ. Kí ló dé tí wọ́n wá yọmọ bú báyìí? Ó ní kò jẹ́ dojú. Kùránì sọ pé yakhluqu Allahu ma yasha'u wa yakhtaru ma kana lahumul khiyara.
Subhanallah.
Bó bá ṣe kú, Ọlọ́run ní dáàyàn. Ọlọ́run sì tún sọ ń bò mí, ó ní yakhrujul hayya minal mayyit. Ọlọ́run a máa yọ alààyè látara òkú, a sì máa yọ òkú látara alààyè. Ó ní kò jẹ́ jọjú tí bàbá tòun bá jẹ́ ní ire, tóun bá jẹ́ èèyàn bú. Ìrẹ̀ Umar ibn Abdulaziz tó jẹ́ ọba gbogbo wa, bàbá tó bí ẹ máa di èèyàn bú ni. Gbogbo ayé lọ́mọ pé èèyàn bú ni. Ìrọ́pọ̀ nígbà ó sì bí wọ́n tí wọ́n jẹ́ èèyàn rí.
Allah.
Sáàdọ́nà lẹ́bi ni àádọ́nà lẹ́bi pé bàbá bú bí wọ́n tó jẹ́ èèyàn tọ́jọ́ máa rí. Kí ló dé tó dá Ọlọ́run lẹ́bi pé bàbá rẹ bí òun tí wọ́n pè ń léèyàn bú?
Allah.
Ìwọ ló pè mí léèyàn bú nígbà Kùránì sọ pé látúnṣàkú àǹfùsàkùn wà á lámúbímọ ní ìtakọ̀.
Biman ittaqa.
Ẹ má ṣe pé ẹnìkan lẹ́ ní kírímínà Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́mọ ẹni tó jẹ́ èèyàn rẹ̀. Ó ní sẹ́wọ̀n mà bóyá láàrin èmi àti èmi ni mo bẹ̀rù Ọlọ́run jù.
Allah.
Ó ṣe fìdájọ́ lẹ̀ ká déwájú Ọlọ́run, káwá wẹ̀ ni Ọlọ́run ọ̀dà láre. Ọmọ ìyá mi, ẹ jẹ́ ká fìwà kẹsìn kọ́lọ́run ó lè gbàrún wa, kọ́lọ́run ó lè gbẹ̀sìn.
Ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn.
Kọ́lọ́run ó lè gbàrún wa.
Kọ́lọ́run
Yá kẹrìmù abúlí lẹ́jàfà ìjàlí kàmọ́rọ́jà kàmísìlì lámọ́ tó kébùrọ̀jà o.
Allah. Allah. Allah.
Àǹtàmọ́ tààrọ́ ni yẹ̀sìn máa ń kàlámi tàlámù máa kàlẹ̀ tó máa là.
Allah.
Alájà wa Rukayat Gawat Afiola, Ọlọ́run bí Ọlọ́run, Ọlọ́run kó ṣàforíjìn fún ẹ.
Àmín.
Èèyàn kì í wáyé kọ́mọṣẹ́ lọ́hùn, ọwáyé bí ènìyàn, ọ̀sẹ̀ lọ́hùn bí ènìyàn. Ọba tó láforíjìn yóò ṣàforíjìn fún ẹ bọ́lọ̀ ń ṣe ṣàforíjìn fẹ́rù ẹ̀.
Àmín.
Á pàdé lálìjẹ́nà lábáríkà Al-Qur'an.
Àmín.
Ọba mi ó fọ ọmọ ń bí ẹsẹ̀.
Àmín.
Ọba mi ó sọ ẹ́ dọ̀tun níwájú rẹ̀.
Àmín.
Àwọn ọmọ tó o bí, Ọlọ́run ó ṣe àwọn ọmọ tó o bí, yóò ṣe wọ́n ní wòlíì Ọlọ́run.
Àmín.
Yóò ṣe wọ́n láàfáà tí ó gbẹ́sìn yìí.
Àmín.
Kò ní í ṣe wọ́n bí àwọn àfáà tí wọ́n ń fẹnu ba yé àwọn èèyàn jẹ́. Táwọn ọmọ wọn, àwọn ọmọ Rukayat Gawat, tí wọ́n bá ríru àwọn rédèrèdè torí ẹ̀rí bí orí àgbọn Badagry yìí, tí wọ́n bá ríru eléyìí torí ẹ̀rí bí àgbọn Badagry yìí, ó.
Ó tó ń táwọn ọmọ ẹlòmíì sọ pé kí làwọn ṣe nínú Islam bẹ̀tọ̀ máa àrọ́mọdọ́mọ àfáà ni wọ́n, ẹ̀jẹ̀ àfáà ni wọ́n, ẹ̀jẹ̀ mímọ̀ ni wọ́n. Àwọn ọmọ yìí ọ̀ràn láyé o, wọ́n á di dáadáa nínú ayé. Ọlọ́run tó ṣe tànẹ́bí wa Muhammad, tó jẹ́ wípé láti kékeré ló ti pàdánù gbogbo òbí ẹ̀, ẹ̀yin ò ní pàdánù bàbá yín, ẹ sì di dáadáa lójú ẹ̀mí bàbá yín lábáríkà Al-Qur'an. Ọba tó là foríjìn lọ́dọ̀ bá ní foríjìn Alájà Rukayat Ọlábísí, oríkì rẹ̀ mú tí láti Àdùkẹ́, Àdùkẹ́ sáyére, Ọlábísí sùnre, Rukayatu sáyére, ọmọ Gawat sùnre, ẹ̀yin tó kù ní ẹ gbìyànjú, Tàdùkẹ́ ti dára. Allah, la ilaha illallah,
La ilaha illallah,
Muhammadu Rasulullah, la ilaha illallah. Rukayatu sáyére, Àdùkẹ́ sọ̀run re, ọmọ Gawati sáyére, Ọlábísí sùn re, ẹ̀yin tó kù ní ẹ gbìyànjú, Tàdùkẹ́ ti dára. La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, tó bá dalẹ̀ ọ̀la láago 9, ẹ pàdé mi lórí topic lecture mi. Sẹ́rí gbogbo àwọn tá a kọ topic wá sí jáde tí wọ́n kàn máa kọ̀kọ́ kúkọ, irú wa kọjá ẹni túrú yẹn ò fi comment dẹ́rùbà níbo síbo, kò lè jọra wọn o. Àṣewàsí lálẹ́ ya mọ̀mọ́ yà lọ science wáàsí wa máa gbé wa ń gbà mí lọ́nú kéwú, tí a lọ́nú kéwú tán yányán, yóò sì wá ń jọ́ míì tó jẹ́ pé ọ̀làjú ayé láàgbé wa. Níjọ́ a bá lọ́nú kéwú, ẹ fẹ́ mọ̀mọ̀ pẹ́ni tó mọ̀wé ni. Níjọ́ a bá lọ́nú science, ẹ fẹ́ mọ̀mọ̀ pẹ́ni tó mọ̀ kéwú ni. N ti ń jẹ́ ni tọ́lọ̀ ń fi sẹ́ràn nìyẹn. Nítorí náà, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. A ní thousands of acres of land. À ń ṣe promo tọ̀nà Ìbàdàn sí Ìṣẹ́yìn lọ́wọ́. Bàbá ríyàn tó fẹ́ ra bíi 200 acres, 50 acres, 100 acres lọ́nà Ìbàdàn sí Ìṣẹ́yìn tó dẹ̀ face express yẹn, ẹ pè wá. Owó ilẹ̀ yẹn ò wọ́n bí ṣe wulẹ̀ kọ́ mọ́. Bákan náà, a tún ní lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ náà, bẹ́yàn bá ní di 250 acres, 100 acres, 50 acres tó dẹ̀ gbẹnulé express, ẹ pè wá. Ó wà níkọ̀ ìkáwọ́ wa. Ilẹ̀ tó jẹ́ níwò ni tí document ẹ̀ sì dúore. Ọlọ́run ó bòyún láṣìírí bẹ́ẹ̀ sì ń patronize wa. Hajj 2025, ẹ tẹ̀lé iléeṣẹ́ Akéwùgbà Gold. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sanwó sí iléeṣẹ́ wa, àánú Ọlọ́run ò ní wọ́n yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti san, à ń retí ẹ̀yin náà. Umrah December, à ń lọ ní December 26. A kúrò ní Saudi ní January 4 lákúrò ní gbòòrò Mecca, à ń lọ sí Dubai, a tún lọ jẹ fàájì ọjọ́ 3 ń bẹ̀ kó tó di páwa padà wálé. Ẹ tẹ̀lé wa lọ. Ẹni wọ́pọ̀, ẹni wáyé mẹ́jẹ̀rà kalẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bẹ nílùú òyìnbó, a ní ìdí àwọn obìnrin lórí platform matchmaking wa. Matchmaking wa ò wà fẹ́lẹ̀ tá a fi ń ba ayé èèyàn jẹ́. Mo ti sọ yìí pé àwa la kọ́kọ́ ṣe the first mass wedding nílẹ̀ Yorùbá ní 2018 lọ́jà àbámbàdàn, tá a join ọkọ àtìyàwó 200 pọ̀. Ọkọ àtìyàwó 200 la join pọ̀ lọ́jà àbá nìbàdàn. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn tèmi náà ni ẹ wá join wọn. Àtìgbà yẹn, àmọ́ ṣe mass wedding mọ́ ni à ń ṣe. Majority ń succeed, àwọn minor lè fail. Kì í ṣe gbogbo ntẹ́dà bá try láyé.